Ọ̀rọ̀ Sunday Igbodò táwọn ọlọ́pàá Benin ò fi sílẹ̀ látìmọ́lé. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams ló sọ̀rọ̀ kan o. Ó ní gbogbo ohun tíjọba Nàìjíríà àtijọba orílẹ̀-èdè Benin ń ṣe láti ti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mọ́lẹ̀ ní Kútọ́nù kì í ṣohun tó bófin mu rárá, kò bófin àgbáyé mu, kò sì bófin orílẹ̀-èdè kankan mu. Ṣe lọ́sẹ̀ tó kọjá yìí níròyìn jáde pé ilé-ẹjọ́ tó pàṣẹ kí wọ́n ti Sunday Igbodò mọ́lẹ̀ ti tún fóṣù 6 kún tìmọ́lé ẹ̀. Wọ́n ní wọn kò ní í fi í sílẹ̀ títí dìgbà yẹn. Ohun tó jẹ́ káàrẹ̀ Yorùbá sọ̀rọ̀ tó sọ yìí nìyẹn. Bẹ́ẹ̀ kì í ṣòun nìkan ló sọ ọ́ pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni. Nígbà téèyàn bá wo gbogbo bọ́rọ̀ náà ti rí, àrírú eléyìí lórin tí ó jáde lẹ́nu ẹni náà, nítorí tòótọ́ àrírú eléyìí rí ni. Kí wọ́n méèyàn kan, kí wọ́n tì í mọ́lé, kí wọ́n má sì kẹ̀sùn kankan sí i lẹ́sẹ̀, kí wọ́n má sọ̀dí tí wọ́n fi mú un, kí wọ́n má sì fi í sílẹ̀, kí wọ́n ní yóò wà ní àtìmọ́lé wọn ńbẹ̀. Bẹ́ẹ̀ lọkùnrin yìí ò ṣe méjì jù pé ó ṣáájú àwọn tí wọ́n ń béèrè fórílẹ̀-èdè Yorùbá lọ. Bẹ́ẹ̀ kì í ṣòun nìkan ló ń béèrè fèyí, ogunlọ́gọ̀ àwọn ọmọ Yorùbá ni. Kò sì sóhun méjì tí Yorùbá fi ń béèrè fòmìnira wọn ju pé ìjọba tó wà lóde báyìí kì í ṣèjọba kankan tó dára, ìjọba ẹlẹ́yàmẹ̀yà, ìjọba amúnisìn lásán ni. Yorùbá tó ń béèrè fòmìnira wọn ò jẹ̀bi. Ìjọba yìí ni kó yára ẹ̀ wò, kí wọ́n béèrè lọ́wọ́ ara wọn bóyá àwọn Fúlàní ń ráwọn ẹ̀yà tó kù jẹ tàbí wọn ò rẹ́ wọn jẹ. Ṣebí kì í ṣe Buhari ni ó kọ́kọ́ ṣèjọba ńlẹ̀ yìí? Kí ló dé tásìkò tiẹ̀ kúkú burú báyìí? Kí ló dé tó jẹ́ gbà tiẹ̀ ní gbogbo èèyàn ń pariwo páwọn ò kúrò ní Nàìjíríà, àwọn ò ṣe Nàìjíríà mọ́? Ṣebí nítorí ìrẹ́jẹ àti ìwà àkà tíjọba yìí gbà wọn Fúlàní láti máa ṣe ni. Kí Buhari tóó dé làwọn Fúlàní ti ń sin màálùú wọn kiri. Fúlàní kan ò sì láyà kó sọ pé òun fẹ́ẹ́ gboko olóko lọ́wọ́ olóko, tàbí kó lóun fẹ́ẹ́ gbalẹ̀ onílẹ̀ lọ́wọ́ onílẹ̀, tàbí kí wọ́n máa fi màálùú wọn jókòó tágbẹ̀ yáwó dá, tàbí kí wọ́n máa fipá bá wọn lóbìnrin sùn, kí wọ́n sì pa gbogbo ìyẹn tì, kí wọ́n tún máa jíìyàn gbé kiri. Bí kinní náà bá wà, kò tó tayé Buhari yìí rárá, nítorí ayé tẹ́nikẹ́ni ò ní í gbàgbé ni. Ìyà tíjọba yìí fi jẹ̀yà tí kì í bá ti ṣe ti Fúlàní ò kéré. Àwọn tí yàbẹ́ ò sì bá lára mu, tí yàbẹ́ ò tẹ́ lọ́rùn, àwọn ni wọ́n sọ pé àwọn fẹ́ẹ́ kúrò lára Nàìjíríà nítorí àjọṣepọ̀ ò gbọ́dọ̀ jẹ́ tipátipá. Àwọn tí wọ́n ń ṣe eléyìí ò gbébọn o, wọn ò yàdá, ẹnu ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀ o. Fúlàní ló ń gbébọn, Fúlàní ló ń pààyàn, Fúlàní ló ń báwọn aláìṣẹ̀ lórí. Gbogbo aburú tó wà láyé yìí ni Fúlàní ń ṣe. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò mọ̀ lórí àwọn Miyetti Allah tó láwọn Fúlàní ò lè ṣe kí wọ́n má lòbọ̀n nínú igbó. Bẹ́ẹ̀ ni wọn ò lè ṣe kí wọ́n má kọlù àgbẹ̀ tó bá ní kí wọ́n má jókòó àwọn. Àwọn agbófinró Nàìjíríà ò mú Sheikh Gumi, ẹni tó ń sọ kiri páfi ká fáwọn Fúlàní láàyè, ká fún wọn ńlẹ̀, ká fún wọn lówó bá a bá fẹ́ kí wọ́n máa pa wá. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀sọkúsọ yìí, àwọn tí wọ́n ń ṣe pálapàla yìí, ìjọba Nàìjíríà ò rí wọn o, nítorí Fúlàní ni wọ́n. Ohun táwọn ará wọn tó wà nínú ìgbẹ́ sì ń ṣe fáwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà tẹ́ wọn lọ́rùn dáadáa. Ṣùgbọ́n Sunday Igbòho tí ó lòbọn, tí ó ládàá, tí ó sì ṣohunkóhun tó lòdì sófin Nàìjíríà ni wọ́n ń lé kiri. Wọ́n lé e kiri ńlẹ̀ yìí kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n lẹ̀dí àpò pọ̀ máwọn aláṣẹ Benin, wọ́n ní kí wọ́n bá wọn fi ṣaháàmọ́. Èyí ló ṣe jáhàámọ́ tí Sunday Igbòho wà ní Benin. Kì í ṣe nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ kan tàbí nítorí táwọn ará Benin kórìíra ẹ̀. Ìjọba Nàìjíríà ló wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo àgbáyé ló sì mọ̀ bẹ́ẹ̀. Èyí fìkà tó wà nínú àwọn tí wọ́n ń ṣèjọba yìí hàn àtiwá táwọn Fúlàní tí wọ́n wà nínú ìjọba yìí ń hù sáwọn ẹ̀yà tó kù ńlẹ̀ wa. Irú àwọn Ìgbòho kọ́ ló yẹ kí wọ́n tì mọ́lé níbi tí nǹkan bá ti dáa. Àwọn tó yẹ kíjọba onílàákàyè gbọ́rọ̀ lẹ́nu wọn kí wọ́n sì ṣàtúnṣe tó bá yẹ ni. Ṣùgbọ́n nǹkan ò dáa ńlẹ̀ yìí. Olóòótọ́ ìlú ló ṣìkà ìlú. Ẹni tó bá ń ṣaburú làwọn èèyàn yìí ń pè léèyàn rẹ̀. Mímú tí wọ́n mú Ìgbòho pamọ́ ò bófin mu. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ni wọ́n ń ṣòfin.
Àwọn náà ni wọ́n ń rú wọ́n sì rò páwọn lágbára, àwọn sì pọ̀ jòfin Nàìjíríà lọ. Ó ti hàn gbangba páwọn tí wọ́n ń dájọ́ yìí ò lè dá dáadáa, ṣùgbọ́n Ọlọ́run yóò tún un dá. Ìyà tí wọ́n fi ń jẹ́gbòho yìí ò ní í jàjẹgbé ìyà, ìyà tí ó padà wàá ṣèdájọ́ àwọn gan alára ni. Ẹ múra sí o, ọjọ́ ẹ̀san sún mọ́lẹ̀. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.